Ẹ káàbọ̀ sí ilé iṣẹ́ wa. Mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọdẹ òdùbí. Etí tẹ́ fi gbọ́ wa bàdé di bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá nínú gbé sọnù bí òṣèbẹ̀wọ̀. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ rèé o, ìròyìn àlàáfíà. Bẹ́ẹ̀ ni, nítorí wípé pàápàá jùlọ látọwọ́ ọba wa Olúgbọ́n. Bẹ́ẹ̀ ni, ìròyìn ayọ̀ rèé látọwọ́ ọba wa Olúgbọ́n ni o. Nítorí Yorùbá ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ní iyì ọmọlúàbí. Bàbá wa Olúgbọ́n ti ṣèlérí o, wọ́n dẹ̀ ti mú ìlérí wọn ṣẹ. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti mú ìlérí wọn ṣẹ o. Látàrí lẹ́tà ayọ̀ èyí tó gbà wá lọ́tọwọ́ bàbá wa. Èyí lẹ́tà ayọ̀ tí wọ́n gbà fún bàbá wa ni o. Bẹ́ẹ̀ ni bàbá Olúgbọ́n, wọ́n ti mú lẹ́tà gidi, wọ́n ti sọ ọ̀nà àbáyọ. Bàbá Olúgbọ́n ti la àwọn ọ̀nà ìlànà kan lẹ̀ pé ọmọ Yorùbá tá a bá tẹ̀lé, á tètè jẹ́ kí òmìnira wa ó yá kíákíá. Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ lè má mọ bàbá wa Olúgbọ́n. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ lè má mọ bàbá wa Olúgbọ́n. Ṣùgbọ́n ṣé rí, bàbá wa Olúgbọ́n jẹ́ lára àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n lé ìlọsíwájú fún Yorùbá. Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ lára àwọn ọba Yorùbá tó jẹ́ pé ìlọsíwájú àti ìtẹ̀síwájú Yorùbá jẹ wọ́n lógún. Ah, bàbá Olúgbọ́n, ìbá yín o. Nítorí wípé wọ́n jẹ́ kí Yorùbá kó mú wọn lọ́kàn. Bẹ́ẹ̀ ni, bàbá Olúgbọ́n ti wá, wọ́n ti ṣe ohun ayọ̀ fún wa. Ṣé ẹ mọ̀ wípé a ti fẹ́ máa dínkù láti máa sọ gbogbo àwọn ohun lẹ́tà ayọ̀ tá a máa ń kà. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò fẹ́ gbà wá gbọ́ mọ́. Ẹlòmíì ti sọ di pé à, kí ni ojoojúmọ́ lẹ́tà, lẹ́tà, lẹ́tà. Irọ́ o. Torí ẹ̀, ṣé rí, ara àwọn ìgbésẹ̀ tí bàbá sọ fún wa yìí, tá a bá gbé, wọ́n ní ó máa tètè jẹ́ kí ìlọsíwájú Yorùbá ó yá kíákíá. Ẹ wo, ẹ jẹ́ kọ́kọ́ gbé yín débẹ̀ náà. Ẹ jẹ́ bẹ́ẹ̀, ẹ wo, mo ṣe kábíyèsí forí adé bàbá Olúgbọ́n. Bẹ́ẹ̀ ni o, kádé kó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni o, kẹ́ṣin ọba kó jẹ́ kó pẹ́. Bàbá wa Olúgbọ́n, lẹ mọ̀ pé látàrí òmìnira bàbá wa olóyè Sunday Igboho Òòṣà náà àti bàbá wa Ọọ̀ni Ifẹ̀, wọ́n gbìyànjú láti rí pé bàbá wa olóyè Igboho Òòṣà wọ́n di ẹni tó jẹ́ pé wọ́n máa free. Bákan náà, freedom for olóyè Sunday Igboho Òòṣà. Bẹ́ẹ̀ ni o. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé bàbá ò ṣẹni tó wojú mọ́ nǹkan nìyẹn. Bàbá dìdì ní lórí ètò ààbò ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé wọ́n lè fi àwọn jẹ, kó wá ẹni tó jẹ́ pé yes, àwọn Yorùbá gan máa trust kí wọ́n fi jẹ olórí. Bàbá làwọn máa support wọn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, àwa ìlú gan, ẹni tọ́kàn wa bá mú la máa lọ fún, ẹni tọ́kàn wa dẹ̀ mú ní olóyè Sunday Igboho Òòṣà. Bẹ́ẹ̀ ni, kó jẹ́ olórí gbogbo security ní South West. Oòduà Nation la fẹ́, no going back, no retreat, no surrender. Kábíyèsí bàbá Olúwo ṣé o. Ṣé ẹ mọ̀ pé bàbá wa Akíntóyè àti olóyè Sunday Igboho, iṣẹ́ takuntakun ni wọ́n ń ṣe. Bákan náà, èyí ló fà á tá a fi ń kí wọn pé bàbá, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ kú iṣẹ́ ọpọlọ nítorí kò rọrùn rárá rárá láti fi ilé àtọ̀nà èèyàn lẹ̀. Bẹ́ẹ̀ àwọn ènìyàn níṣe láti support o kí olóyè Sunday Igboho Òòṣà kó jẹ́ chief security fún gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, torí òun la fọkàn tán, òun lọ́kàn wa lè balẹ̀ lórí. Bẹ́ẹ̀ ni, we recommend Chief Sunday Igboho Òòṣà. Bẹ́ẹ̀ kọ́lọ́run kó wà pẹ̀lú wọn. Kí Ọlọ́run ọba náà kó bá wa lọ́ra ẹ̀mí ọba wa Kábíyèsí Olúgbọ́n. Bẹ́ẹ̀ ni, kẹ́ṣin ọba kó jókòó pẹ́. Inú wa dùn o, nítorí pé tá a bá ti rí àwọn tó ń túgbà Yorùbá Nation, inú wa máa dùn. Oòduà Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni, we prefer olóyè Sunday Igboho to head Yorùbá security. Bẹ́ẹ̀ ni o, nítorí he is dependable and honest to the Yorùbá freedom. Bẹ́ẹ̀ ni o, olóyè Sunday Igboho ní ọkàn wa lè balẹ̀ lé lórí pé kó jẹ́ olórí gbogbo Ẹlẹ́ṣọ́ ààbò nílẹ̀ Oòduà. Ṣe ráwọn tó kù, a ò lè sọ. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní ọmọ Adéyẹmọ nìkan ni o, nítorí pé òun ló kájú ẹ̀. Ṣé ẹni tó wọ igbó Fúlàní tó lé wọn jìnnìjìnnì, tírú ẹni bẹ́ẹ̀ bá jẹ́ olórí fún ẹlẹ́ṣọ́ ààbò, ẹ imagine bí ọkàn àwọn ará ìlú ṣe máa balẹ̀ sí i. Kò ní sí hílàhílo mọ́, kò ní sí gìrìgìrì mọ́, kò ní sí pé wọ́n ń kógun bọ̀ lọ́sàn-án tàbí lóru mọ́. Ara tá a fi ń pariwo nìyẹn pé ọmọ Yorùbá, ọmọ Adéyẹmọ gan lọ́kàn wa lè fẹ́ balẹ̀ lé lórí. Bẹ́ẹ̀ ni o, we prefer Olóyè Sunday Igboho Òòṣà. So fún díẹ̀ yìí, bàbá wa ọmọ Adéyẹmọ, inú wa dùn tí ẹ bá jẹ́ olórí ẹlẹ́ṣọ́ ààbò pátápátá nílẹ̀ Yorùbá, nítorí wípé ẹ̀yin gan ni gbogbo ọmọ Yorùbá fọkàn tán. Ẹ̀yin ni ọmọ Yorùbá gbàgbọ́ nínú ẹ̀ pé ẹ máa mú ìtura wá bá wa. Ṣé rí gbogbo àwọn tó kù, ó ti yé yín, a ò sọ pé wọn ò lè ṣe o. Ṣùgbọ́n ẹni tọ́kàn wa balẹ̀ fún jù ni bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó bàbá dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo ní nǹkan fìrí, tá a bá rere ní ká sọ pa rere. Bàbá wa ọmọ Adéyẹmọ, ikú ò ní pa yín. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa o. Ó ní bàbá wa Olúgbọ́n, gbogbo àwọn ọmọ Yorùbá ti pawọ́pọ̀ láti sọ wípé ọmọ Adéyẹmọ la yàn gẹ́gẹ́ bí olórí fún gbogbo ẹlẹ́ṣọ́ ààbò nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, ọmọ Adéyẹmọ la yàn nítorí òun nìkan lọ́kàn wa lè balẹ̀ lé lórí. Òun nìkan la lè sọ pé bẹ́ẹ̀ ni fún, òun nìkan ni ọ̀rọ̀ wa máa yé. Ẹ wo, ìdí nìyí tó fi jẹ́ pé a fi ń pariwo pé olóyè Sunday Igboho Òòṣà la gbé fún ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ jẹ́ kí wọ́n máa yé wọn wípé gbogbo àwọn ọba náà ti pawọ́pọ̀ láti fọmọ Adéyẹmọ jẹ olórí ẹlẹ́ṣọ́ ààbò. Tẹ́ ẹ bá gbé fẹ́lòmíì, ó ṣeé ṣe kó má mọ̀wọ́ ẹ̀ tó bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, nítorí ìlọsíwájú Yorùbá gan jẹ́ bàbá lógún. Bàbá tó fi ilé àtọ̀nà ẹ̀ lẹ̀ láti sọ pé kí Yorùbá lọ síwájú. Ẹ mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ tó bá wá jẹ́ olórí ẹlẹ́ṣọ́ ààbò, báwo ló tún ṣe máa dà sí? Ó máa ṣiṣẹ́ takun takun. Bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi ṣe kí ni? Ẹ jẹ́ àbò kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀, ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ iṣu ni. Àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà gbogbo ẹni tó wá láò ní dé. Òun mà láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.